Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ òdá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá, ọba adẹ́dàá ṣẹ̀dá, kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ṣe rí àkọlé nǹkan tí mo fi síbẹ̀? Mo ní message to Bàbá Tinubu. Ṣe mọ̀ wípé àwa ti sọ fún yín wípé bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ má bínú wípé ó ṣe ní weekend pé a tún ti dé bí a ṣe ń dé. Ìdí tí a fi dé bí a ṣe ń dé ni wípé a ti sọ fún yín wípé bó ṣe ń lọ la ṣe máa máa tẹ̀lé, as in gbogbo àwọn truth tó wà nídìí Nàìjíríà, a ní a máa máa fish ẹ̀ jáde, nítorí àwọn oníṣẹ́ méjì kankan tá a wá ṣe lórí ìkànnì yìí ju wípé ká máa wá máa sọ òótọ́ fẹ̀yìn ọmọ káàárọ̀ òjíire lọ, nítorí wípé òótọ́ nìkan ló máa lékè. Òótọ́ ni Olódùmarè, Olódùmarè sì ni ọba olóòótọ́. Bí ẹ bá ṣe ń wọlé sórí ètò yìí, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín, ẹ máa bá mi sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ sọ fún Ọ̀rọ̀gún Ilé Ìlà wípé a tún ti dé bí a ṣe ń dé. Àní pé àwa láà máa wá, ẹ̀yin láà máa bá. Ìdí tí a fi wá ń tan ìmọ́lẹ̀ sí ìrìn àjò Yorùbá àti Nàìjíríà òun ni wípé Olódùmarè ọba adániwáyé ló gbé àwa wá sí inú ìrìn àjò yìí wípé gbogbo bó bá ṣe ń lọ ni ká ṣe máa tẹ̀lé, ká sì máa fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire lábọ̀ gbogbo bó bá ṣe ń lọ, nítorí wípé a ti sọ fún yín time without number wípé àwa ò ní lajú wa sílẹ̀ sẹ́, àní kí tàlùbọ̀ kò bọ̀. Àwọn ènìyàn wa tó wà nínú oko ẹrú, dandan ni kí wọ́n kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ṣé rí nǹkan tí mo fi síbẹ̀? Mo ní message to Baba Tinubu. Ṣé rí, mo fẹ́ lo àwọn ọ̀rọ̀ kan, àmọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́, ẹ má bá mi fi ọgbọ́n tẹ̀lé, nítorí wípé mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ pàṣà lórí ìkànnì yìí nítorí àwọn akónilẹ́rú. Àmọ́ bí n bá ṣe ń sọ, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi dè é, kẹ́ ẹ máa bá mi fi ọgbọ́n, ìmọ̀ àti òye tí Olódùmarè fún yín, kẹ́ ẹ máa bá mi fi tẹ̀lé. A rí gbogbo àwọn pictures kan lẹ́nujọ́ mẹ́ta yìí lórí Facebook àti gbogbo ìrìn àjò tí bàbá wa rìn lọ sí ilẹ̀ àwọn Faransé. Ẹ jọ̀wọ́, mo fẹ́ bi àwọn ọmọ káàárọ̀ òjíire léèrè wípé kí ni ìdí tí bàbá wa fi lọ sí ilẹ̀ Faransé lọ bá àwọn akónilẹ́rú? Tẹ́ ẹ bá rí ọmọ tí wọ́n lọ báyìí, kò ju ọmọ, tẹ́ ẹ bá wo èjì ọmọ tí à ń sọ ìyẹn, olórí àwọn Faransé, ṣe bẹ́ẹ̀ ṣàmórúkọ ẹ̀, éèjì ẹ̀ ò ju ọmọ 30 something years lọ. Tẹ́ ẹ bá wá wo éèjì bàbá wa Tinubu, àwọn going to 70 something years, àbí? Kí ni ìdí tó jẹ́ wípé àwa Yorùbá, giant of Africa, giant of Nigeria, àwa gangan ní ògo adúláwọ̀, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. Kí ni ìdí tó jẹ́ wípé àwa la máa ṣẹ̀ṣẹ̀ sáré lọ máa bá àwọn akónilẹ́rú káàkiri kó tó di wípé a máa múlùú wa ró? Gbogbo nǹkan tí a nídìí lórí ilẹ̀ wa lọ́lọ́dùmarè ti pèsè fún wa. A nídìí láti lọ máa yọjú bọ àwọn kan. Ìdí tó jẹ́ kí n wá ṣe show yìí láàárọ̀ yìí ni wípé wọ́n pín ìrìn àjò yẹn sí méjì. Ẹ̀yin ènìyàn wa, ìrìn àjò tí wọ́n pín sí méjì yìí, àwọn ènìyàn ẹ̀ fòye gbé. Bàbá Tinubu lọ sílẹ̀ Faransé, igbákejì bàbá Tinubu ìyẹn lọ sílẹ̀ òkèrè réré, níbi tí ògbóǹtarìgì gbogbo àwọn tó ń kó gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire lẹ́rú. Táwa ni president nínú bàbá Tinubu o àti vice president Shettima? Shettima, a rí wípé ó lọ bá àwọn alágbára ayé ṣe meeting ní òkè lókè pátápátá. Ṣé kò máa yé yín, ẹ̀yin ènìyàn wa? Ipò tí Shettima lọ yẹn, meeting tó lọ yẹn, bàbá Tinubu ló yẹ kó lọ rú meeting yẹn, kò ń ṣe Shettima. Shettima ló yẹ kó lọ sí Faransé, nítorí pé ibi tí Shettima lọ yẹn, ibẹ̀ yẹn gangan ni top top people, ibẹ̀ yẹn gangan ni root foundation àwọn tó ń kó wa lẹ́rú. Kí ló dé tó fi rán bàbá Tinubu lọ sí Faransé, tó wá gbé Shettima lọ sí òkè lókè lókè lókè, top top? Abẹ́ ìmọ̀ àárín àwọn tí Shettima wà ní. Èmi ò kàn fẹ́ máa ṣọ́ fídíò yẹn ń bí, nítorí wípé mo mọ̀ pé gbogbo wa la ti máa rí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tí rí, ẹ jọ̀wọ́, ẹ notice. Kí ni ó ṣe jẹ́ wípé Shettima nìkan ló lọ sáàárín gbogbo àwọn akónilẹ́rú, ògbóǹtarìgì akónilẹ́rú káàkiri gbogbo gbogbo ilẹ̀ alààyè, tí ò ṣe jẹ́ pé bàbá wa ló lọ bẹ̀? Ṣebí bàbá wa ló nílùú, bàbá wa ló ń darí ìlú náà, bàbá wa gangan ni president, bàbá wa ló yẹ kán lọ ṣerú meeting tí Shettima lọ ṣe yẹn. Ó ń dún fún yín wípé àwọn tó wà nínú ìgò tó ń jẹ́ jíìnì, àwọn tí wọ́n fi ìtàkùn ńlá tí wọ́n fi sí so Nàìjíríà mú, tí wọ́n ti gba agbára kúrò lọ́wọ́ wọn, wọ́n wà lẹ́yìn ọmọ wọn, wọ́n dẹ̀ mọ irú iṣẹ́ tí wọ́n rán lọ ṣe ń bẹ̀.
Gbogbo iṣẹ́ tẹ́ rò bóyá ó lọ jẹ́, gbogbo ìjókòó tẹ́ rò bóyá ó lọ jókòó, gbogbo nǹkan táwọn àwọn akó news tó ń sọ káàkiri gbogbo orí ayélujára, ẹ jẹ́ má tanra yín jẹ, kò máa ń ṣiṣẹ́ tó lọ jẹ́ ń bẹ̀ nìyẹn. Bàbá wa Tinubu ló yẹ kó lọ sí òkè níbi tí Shettima lọ. Bàbá wa gangan ló yẹ kó recognize as a president, tó yẹ kí wọ́n jẹ́ kó lọ sí òkè yẹn, kó lọ bá àwọn alágbára ayé ṣe meeting. Àwa gbọ́ wọn ní pé economic meeting ló lọ bá àwọn alágbára ayé ṣe. Economic meeting ló lọ bá àwọn alágbára ayé ṣe. Ta ló yẹ kó ta ló yẹ kí ó kí ó yẹ ta ló yẹ kí ó ṣe meeting economic bí ó kì í ṣe adarí ìlú? Ẹ̀yin ènìyàn wa, ṣe ń bá wa dé? Ta ló yẹ kó jókòó meeting pẹ̀lú economic? Kí ni wọ́n ń pè ní ìlú? Ṣebí ìlú náà ni economic, ìlú ní economic. Economic, gbogbo nǹkan táwọn aráàlú máa jẹ, tó máa mu, gbogbo ẹ̀ pátápátá. Irú meeting yẹn, bàbá wa gangan ló yẹ kó lọ ṣe, kò kí ń ṣe Shettima. Àti wípé ẹ̀yin ènìyàn wa, ẹ mọ̀ wípé Shettima yìí, ẹ mọ̀ nǹkan tó jẹ́ nínú ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣe bẹ́ẹ̀ mọ irú iṣẹ́ tó ti ṣe sẹ́yìn sẹ́yìn fáwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire? Ẹ mọ iṣẹ́ tó ti ṣe fáwọn ìran wa, àbí ẹ fẹ́ ká máa fi gbogbo ẹnu sọ ni? Gbogbo wa la mọ̀ iṣẹ́ tí Shettima ti ṣe fáwọn ìran wa. A mọ gbogbo bó ṣe ṣe fáwọn ìran wa, a mọ gbogbo nǹkan tó fi ṣàwọn ìran wa, a mọ nǹkan burúkú tí wọ́n ṣe fáwọn ìran wa. Ṣé ẹ mọ̀ pé kó tó di wípé wọ́n ń dìbò, àwọn alágbára ayé bá ṣe ń pariwo tó wípé wọ́n ń pa wá o, wọ́n ń bẹ́ wa lórí o, ẹ rí pé wọ́n fún wa lésì, ẹ rí pé wọ́n dá sí, ẹ rí pé wọ́n jókòó papọ̀ pẹ̀lú ẹni presidential eléyìí tànà tó ti kúrò ńbẹ̀, eléyìí tí wọ́n mọ̀ wípé ìyẹn ti kú, ṣùgbọ́n tí wọ́n ò lè sọ, tó ń fi gbogbo ẹ̀ bóra wọn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ò fèsì, wọn ò dá sí? Nigeria is my company. Wọ́n mọ̀ pé Nigeria is my company. Gbogbo ẹ̀yin tẹ́ believe pé Nigeria is your country, ẹ jókòó síbẹ̀, wọ́n máa pè yín, kò tí kàn yín. Nigeria is alágbára ayé company. Òun lẹ ṣe rí wípé tí wọ́n bá ti yan new president, gbogbo àwọn president yẹn gbọ́dọ̀ lọ tender iṣẹ́ tí new iṣẹ́ tó fẹ́ ṣe fáwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀yin ti rí kí wọ́n ṣe ìdìbò kan rí, kí president tuntun kan ṣe ìdìbò kan rí, kí wọ́n má send invitation letter sí pé kó wá sílùú àwọn, kó wá jókòó, kó wá rojọ́? Ó gbọ́dọ̀ lọ sílùú wọn lọ jókòó kó rojọ́. Ó gbọ́dọ̀ lọ tender gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe nínú ibẹ̀ yẹn, because òun kọ́ ló ní, kò belong to ẹni tó wà ń bẹ́ẹ̀. Ẹni tó ní gangan, àwọn tó ní gangan, òun ni àwọn tí Shettima lọ jókòó, tí wọ́n lọ jókòó bá ṣe meeting yìí. Ṣe báwọn lọ sọ Nàìjíríà papọ̀? Àbáwọn kọ́ ni wọ́n ń control gbogbo economic, gbogbo fuel, gbogbo nǹkan wa lórí ilẹ̀? Àwọn kọ́ ló ń control ẹ̀ ni? Àwọn kọ́ ló sọ wá di ẹrú, tí wọ́n ń jẹ́ kí ọmọ ẹlẹ́rọ wa máa jẹgun, kí ọmọ aláṣọ wa kó máa wà kísà? Ìdí tí mo fi fún bàbá Tinubu ní message ní ni wípé bàbá wa ní. Mo máa ń sọ fún yín several times wípé tí bàbá wa bá ti ṣe nǹkan tí ò dá tẹ́lẹ̀, tá a fi ìbínú tá a fi sọ̀rọ̀ sí wọn, ṣùgbọ́n tó wá ń ṣe nǹkan tó make sense lásìkò tá a wà yìí, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ tún embrace iṣẹ́ gidi tí wọ́n ti ṣe. Àmọ́ bàbá wa, ẹ jọ̀wọ́, ẹ fura. Ẹ má jẹ́ kí àwọn alágbára ayé, àwọn ọmọ tí ò tó second born yín, kí wọ́n máa tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Bó ṣe máa ń ṣe fáwọn ọ̀ràn wa sẹ́yìn sẹ́yìn nìyẹn o. Bó ṣe máa ń ṣe fún àwọn ìran wa sẹ́yìn sẹ́yìn nìyẹn. Tí wọ́n bá ti rí pé ìran kan ti débẹ̀, wọ́n ti gba agbára, àbí ẹnìkan ti gba agbára, wọ́n máa invite ẹ̀ lọ sílùú wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo agenda tó máa wá ṣe, torí pé gbogbo invitation tí wọ́n ti ń invite àwọn president àná sílùú wọn, ẹ jọ̀wọ́, kí ni nǹkan tó fi favour àwọn ọmọ káàárọ̀ òjíire? Kí ni nǹkan tó fi favour ọmọ káàárọ̀ òjíire? Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ comment, àwọn tó ń kọ comment rádaràda síbẹ̀ yẹn, àánú yín ò ṣe mí. Ẹ mọ reason tánú yín ò ṣe ṣe mí? Nítorí wípé ẹ ríran dáadáa, ẹ mọ bó ṣe ń lọ, ẹ mọ nǹkan tó wà ní ẹ̀yìn ọ̀fà tó ń ju òjé lọ. Ọ̀rọ̀ yín dàbí à ń gbòòrò ọmọ ẹdìyẹ lọ́wọ́ ikú, ó ní kó fohùn sílẹ̀ kóhun làkìtàn lọ́jẹ́. Ẹ fi sílẹ̀ kó lọ, ẹ fi sílẹ̀ kó lọ, tó bá sọbọ́ sọ́wọ́ ìkòkò, ìkòkò àgbè àgúnlá àgúntẹ̀tẹ̀ àgúntẹ̀tẹ̀ àgúnlá. Tá a bá ń gbòòrò máa dìyẹ yín lọ́wọ́ ikú, tá a bá rí wípé ẹ ríran, kò kí ń ṣe gbogbo yín o, ẹ̀yin tẹ́ ń sọ ọ̀rọ̀ tí ò dá ń bí, tá a bá rí pé ẹ ríran, àwọn tó lódùmarè fún lójú inú, tó bá tún wá ń fún yín ní message, ẹ̀ tún máa sọ̀rọ̀ tí ò dá.
Ẹ jọ̀wọ́, ẹ lè sọ fún mi kí ni nǹkan tẹ́ ẹ ti benefit gan látìgbà tí Nàìjíríà ti exist? Ẹ lè bá wa kọ nǹkan tẹ́ ẹ ti benefit rí ń bí látìgbà tí Nàìjíríà tó ti exist? Ẹ sọ nǹkan tẹ́ ẹ ti benefit nínú Nàìjíríà. À ń sọ fún yín wípé àwọn ẹ̀mí òkùnkùn jókòó ti ilẹ̀ yín, àwọn tí wọn ò fẹ́ kẹ́ ráyé wá, tí wọn ò fẹ́ kẹ́ rí nǹkan kan gidi jẹ, àwọn tó jẹ́ wípé bí wọn ò jí nǹkan yín, wọn ò lè ráyé ṣe. À ń já yín tán wípé ẹ̀mí òkùnkùn ni wọ́n, wọn kì í ṣe ọ̀rẹ́ yín. Àwọn gangan lọ̀tá yín, àwọn gangan ní ìgò tó wà lẹ́yìn jíìnì tí wọ́n ń ba gbogbo ilẹ̀ yẹn jẹ́. Ẹ̀yin wá bọ́ síbí, ẹni Shettima kì í ṣe kinní kan fúlà. Ó dàbí wípé àwọn kan wọn kì í hàn sí lórí Facebook. Ó dàbí pé a lot of people ṣẹ̀ṣẹ̀ rí opportunity Facebook ní 2023 ni. Ó dàbí pé àwọn kan wọn ò rí Facebook ní wọn ò ní Facebook ní 2022, 2021, 2020. Wọn ò mọ bó ṣe ń lọ lórí ní Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn tí wọ́n fi kú pa wá. Wọn ò ríran, wọn ò rí bó ṣe ń lọ. Wọn mọ̀ wípé àwọn tó ń surround wa, àwọn ajogun, wọn mọ̀ wípé àwọn tó wà lókèlókè yìí náà ni wọ́n kó wọn síbẹ̀ láti máa fi ṣe kíni, láti máa fi suppress wa down. À ń sọ fún yín wípé kò sọ náà nínú Nàìjíríà, wípé Nàìjíríà yẹn kò sí bí àwọn ìran Yorùbá ṣe máa wà ń bẹ̀, à lè bọ́ lóko ẹrú. Ẹ̀yin débí, ẹ̀ wá ń sọ wípé shut up your mouth, Shettima is not a Fulani man, is an Kaduri Kanuri Kaduri wa, ẹ, wa, ẹ, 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 man. Nítorí pé ẹ mọ̀tàn, ẹ mọ̀tàn. Ẹni bá bú mi, ó wà lára yín. Àgúnlá, àgún tẹ̀tẹ̀, àgún tẹ̀tẹ̀, àgúnlá ẹ rá wa ni. Èbú ò kì í so, nítorí wípé àwọn tó bá máa yọ ìran kan kúrò lóko ẹrú, dandan ni kí àwọn ọmọ àlè nínú ọmọ ọkọ kí wọ́n máa takò wọ́n. So nǹkan tẹ́ ń sọ fún wa nísìnyí wípé inú Nàìjíríà yẹn, ayé wà ń bẹ̀. Ṣé o ti rí ẹ wo community tí mo wà yìí? Ṣé o rí bó ṣe ń lọ? Ṣé o ti rí? Community kan ni mo wà yìí o. Mo máa tí bá turn camera, máa fi wọ̀n ẹ́ bí gbogbo community yìí ṣe rí. Wàá rí àwọn ọmọ kéékèèké bí wọ́n ṣe ń ṣeré káàkiri tí kò sí. Jẹ́ ń fi wọ̀n ìwọ tó ń sọ wípé àmọ́ ń tà ń sọ. Village níbí o, kò kí ń ṣe wípé bóyá. Ṣé o ti rí? Ṣé o rí bó ṣe ń lọ? Ṣé o rí àwọn ọmọ kéékèèké? Ṣé o rí everywhere? Ṣé o rí bus stop ni o? Ṣé o ti rí bó ṣe ń lọ? Ṣé o rí abúlé? Abúlé níbi tí mo wà yìí. Àmọ́ wọ́n gbèlú wọn ga, wọ́n túlù wọn ṣe, àwọn ènìyàn rìn káàkiri, wọ́n yan, kò sí wàhálà, kò sí dààmú, kò sí ṣòro fẹ́yàn kankan. Oníkálukú ń jẹ, wọ́n mu, wọ́n ń rà, wọ́n ń tà, kò sí dààmú, kò sí ṣòro. Àmọ́ Nàìjíríà, bàbá wa ló wọlé, kí wọ́n jẹ́ kí president ṣiṣẹ́ president. Bàbá Tinubu ló yẹ kí wọ́n lọ ṣe meeting, economic meeting tí Shettima lọ jókòó ṣe yẹn. Ojú fún wípé ṣé wọ́n recognize bàbá, ṣe wọ́n recognize Shettima ju bàbá títí wa lọ ni? Àní à ń sọ fún yín wípé tó bá jẹ́ wípé àwọn alágbára ayé ni, ẹni tó jẹ́ olórí ìlú ló máa lọ sí lọ ṣerú meeting yẹn, nítorí pé wọ́n mọ irú meeting tán fẹ́ bá ṣe. Òun ni wọ́n ṣe jẹ́ kí bàbá wa wà ńbẹ̀ náà, ṣe gbé bàbá wa lọ sí another place. À ń sọ fún yín wípé àwọn people yìí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin Yorùbá, ẹ jára yín, ẹ̀gbọ́n, ẹ jára yín. Ẹ má jókòó sí di ọ̀tẹ̀, ẹ má jókòó sí di àbòsí, ẹ má jókòó sí di smiling and suffering. You are smiling and keep suffering. Ẹ̀ ń suffering, ẹ dẹ̀ tún smiling. Bàbá yẹn jókòó síbẹ̀ láàrin how many days? Ó ṣe kí ni? Ó ń fight corruption. Ṣé iná ò rí corruption tó wà nínú ìlú yẹn ni? Ṣé tó bá jẹ́ wípé wọ́n ṣe ìlú dáadáa, ṣe bí àwọn Fúlàní yìí, ṣe báwọn àtàwọn alágbára ayé, ṣe bí ọ̀rẹ́ ni wọ́n ṣe, báwọn náà máa bá wọn ya fọ́tò, la máa ń rí gbogbo fọ́tò wọn lọ́jọ́ máa ń ya fọ́tò tó máa ń lọ sọ́dọ̀ wọn lọ́ máa lọ ń ya fọ́tò tí wọ́n recognize àwọn leaders Yorùbá. À ń sọ fún yín wípé àwọn alágbára yìí ò recognize leader Yorùbá. À ń sọ fún yín wípé àwọn Fúlàní náà recognize. Ẹ̀yin wá sí bí ẹ wá ń ṣẹnu yánmọ̀yánmọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan. Tó bá jẹ́ wípé wọn recognize leader, wọn recognize leader Yorùbá ni, ẹ̀yin ò mọ bí tí Shettima lọ jókòó sí ni. Ẹ̀yin ẹ ṣe é fẹ́ kí n máa ka àwọn tó jókòó sí ni? Àwọn tó di gbogbo ayé mú pátápátá ló jókòó tì. Wáyìí tí wọn kò kì í ṣe bàbá wa ló wà láàrin wọn. Wáyìí tí ó kì í ṣe bàbá wa ló wà láàrin wọn? Ó ṣe jẹ́ pé Shettima ló wà láàrin wọn. Ó ṣe jẹ́ pé Shettima ló lọ bá wọn ṣe meeting, economic meeting. Ó ṣe jẹ́ pé Shettima ni wọ́n recognize pé kó wá bá wọn ṣe meeting, economic meeting. Wọ́n wá gbé bàbá wa lọ bá ọmọ 32 years ní France. Ẹ̀yin Yorùbá, ẹ gbọ́ nǹkan tí bàbá Ọbásanjọ́ sọ ni.
Ẹ gbọ́ nǹkan tí bàbá Ọbásanjọ́ sọ. Bàbá Ọbásanjọ́ sọ wípé Nigeria, Constitution of Nigeria, ó ní is a politician games. Ẹ tí rí interview yẹn ni. Ṣebí bàbá Ọbásanjọ́ ti ṣe presidential rí? Bàbá Ọbásanjọ́ ti ṣe presidential rí náà. Bàbá Ọbásanjọ́ wà láàrin àwọn tó ń ṣe tó tí wọ́n ń ṣe politician games, àmọ́ wọ́n keep quiet nígbà yẹn náà. Bàbá Ọbásanjọ́ lè ní dà, ṣebí wọ́n ti di president àná. Ṣebí gbogbo nǹkan tó wá wà nínú hidden of presidential agenda, ṣebí òun ni bàbá Ọbásanjọ́ wá lọ ń sọ lórí interview wípé constitution of Nigeria is a politician games. Constitution tí ò yẹ wá, constitution tí ò benefit àwa ọmọ Yorùbá. À ń sọ fún yín pé ẹ̀yin ni giant of Africa. Kí ni giant of Africa? Kí ni meaning giant of Africa? Yorùbá ní Yorùbá land. A nídìí láti lọ máa lọ fò káàkiri gbogbo àwọn akónilẹ́rú ká tó lè tó lẹ̀ wa. Ohun tó wà lórí ilẹ̀ wa ó pọ̀ jamburata. Àwọn ló yẹ kán máa wá bá wa, nítorí pé ẹni tó bá lówó ló lówó. Ṣé kò máa yé yín? Ẹni tó bá lówó ló lówó. Ìlú tó bá ní agbára jù, tó ní owó jù, tó lọ́lá jù, tó ní population jù, tó ní gbogbo nǹkan jù, tí gbogbo nǹkan ẹ̀ lóyin jù, òun ló yẹ kó wà ní top. Bó ṣe máa ń ṣe òfin tó wà nílùú yìí nìyẹn. Ṣé orí gbogbo ìlú tó ń wo yìí, gbogbo àwọn akónilẹ́rú tí wọ́n kóra wọn papọ̀, mọ́ ṣe kóra wọn papọ̀ tó, wọ́n tún lófin kan tó dè wọ́n. Jẹ́ kí n sọ òfin tó dè wọ́n fún ẹ. Òfin tó dè wọ́n ni wípé ìlú tó ní èrò jù, tó ní nǹkan jù, tó ní agbára jù, òun ló máa ní àga jù níbi tí wọ́n ti máa ń ṣe meeting yẹn ní parliament. That is to say, ní gbogbo Áfíríkà bó ṣe tóbi tó, ìlú wo ló lọ́lá jù? Ìlú wo ló lówó jù? Ìlú wo ló lérò jù? Ìlú wo ló ní gbogbo nǹkan mèremère jù? Ṣebí Yorùbá ni. At the end of the thing, ta ló wá ń control ìlú yẹn? Ṣe báwọn tó ní nǹkan kan ni. Ọmọ wa wá wọbẹ̀, ọmọ wa wọbẹ̀, wọn ò fẹ́ recognize ọmọ wa as president, because àwa bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé sẹ́. Àní gbogbo bó ṣe ń lọ la ṣe máa sọ fún yín. Bàbá wa ló yẹ kó lọ ṣe meeting tí wọ́n tí Shettima lọ ṣe l'Amẹ́ríkà, kò kí ń ṣe Shettima. Bàbá wa ló yẹ kó lọ ṣe meeting yẹn, because bàbá wa ni president. Bàbá wa ló wà ní òkè lókè pátápátá. Àwọn ló yẹ kó lọ ṣe economic, and economic is very important in the land. Economic ó wà very very important in the land. Ìdí economic ni owó ribiti ribiti ti ń jáde. Ẹ rí i pé 419 ni wọ́n. Ó dàbí wípé àwọn mùsùlùmí tó wà níbí báyìí, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mi ì fẹ́ bú mùsùlùmí gan, mi ì fẹ́ bú ẹni mùsùlùmí, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí mùsùlùmí. Àwọn ọmọ àlè kan wà níbí tó jẹ́ ọmọ Fúlàní, tó jẹ́ wípé lásìkò gbayé ogun Danfodio, wọ́n ti báyà wọn sùn nínú ogun, wọ́n wá bí ẹ̀jẹ̀ Fúlàní, wọ́n wà níbí báyìí. Imagine, látìgbà tí mo ti ń sọ̀rọ̀ látàtàrọ̀ níbí báyìí, kí èèyàn kankan kó dẹ̀ má ní common sense. Ṣé ẹ jọ̀wọ́, ṣé kò sọpọlọ kankan lórí yín ni, àbí a máa sọ wípé ọpọlọ yín ẹ̀ fi ronú dáadáa? Kò yé wa gangan ni o. Ṣé ẹ gbọ́ Yorùbá tààrà ni ìgbà tẹ́ kì í ṣọmọ Yorùbá? Ṣé Yorùbá tí mò ń sọ yìí, ṣó jẹ́ Yorùbá tẹ́ ẹ̀ lè understand? Ṣó easy fún yín? Ṣó ó ṣòro fún yín láti understand ni? À ń sọ fún yín wípé bàbá wa tó wà ń bẹ̀, kí àwọn alágbára ayé recognize as Nigerian president, kí wọ́n má máa tì í bíi puppy, because generation tó wà nílẹ̀, generation sọ̀rọ̀ sókè, generation ó lè máa mọ̀, bàbá wa gan lè máa mọ̀ wípé kò normal. Bàbá Tinubu ló yẹ kó lọ ṣe irú meeting tí Shettima lọ jókòó tí yẹn. Mo tún sọ, mo tún tún sọ. Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu ni. Àmọ́ wọ́n wá pín meeting yẹn, wọ́n pín lẹ́tà sí méjì. Wọ́n ẹ̀ mọ̀ pé àwọn ló send invitation letter wá. Meeting tí bàbá Tinubu lọ ṣe yẹn, kò kí ń ṣe pé bóyá pé bàbá Tinubu dìídì lọ ṣe meeting. Wọ́n invite bàbá Tinubu lọ láti wá sọ new thing tán fẹ́ ṣe nínú Nàìjíríà, as usual bí wọ́n ṣe máa ń ṣe. Ìgbà tí wọ́n wá ti wá invite bàbá Tinubu lọ yẹn, wọ́n wá pín lẹ́tà fún president àti vice president. President nísìnyí, wọ́n wá ní pé a whole president yẹn tó jẹ́ ọmọ títí wa, wọ́n ní kó wá sí France. Wọ́n wá ní vice president yẹn tó jẹ́ àwọn ọmọ àwọn tí wọ́n rán níṣẹ́, wọ́n ní ìyẹn ni kó wá sáàárín àwọn top people lókèlókè. Ó dàbí wípé ọpọlọ yín, ọpọlọ àwọn, kò kí ń ṣe gbogbo àwọn tó wà ń bí o, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ọpọlọ wọn ń sùn lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ẹ máa bá wa jí.
Mo wá sọ fún ẹ wípé normal bó ṣe yẹ kó ṣe lọ gangan rèé. Lẹ́tà tí wọ́n send sí Shettima yẹn, bàbá Tinubu ló yẹ kán send ẹ̀ sí. Eléyìí tí wọ́n wá send bàbá sí bàbá Tinubu yẹn, Shettima ló yẹ kán send ẹ̀ sí, because eléyìí tí wọ́n lọ bá Shettima ṣe yẹn, ìyẹn gangan ní important meeting, recognition of the president nínú ilẹ̀, because ìgbà tí Buhari wà ń bẹ̀ yìí, tó jẹ́ pé àwọn tó ń control gangan gangan, òkè lókè ló máa ń bá wọn lọ ṣe meeting. Ẹ kì í rí Buhari láàrin wọn every time oníṣẹ́ rí bàbá Ọ̀ṣínbàjò kó bá wọn lọ ṣe meeting? Àbẹ́yìn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tẹ̀ ń sùn gan ní ẹ̀ẹ́dẹ̀ jíkẹ́ má sùn. Ah, kí ló máa ń worry yín ná? Ká mọ̀nà ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ máa bẹ́ẹ̀ bú, ẹ̀ máa sọ̀rọ̀ yángayànga lẹ́nu. Ìgbà tí Buhari sẹ́ àti bàbá Ọ̀ṣínbàjò tó wà ní vice president and presidential, ẹ̀ẹ̀mélòó ni bàbá Ọ̀ṣínbàjò ti lọ báwọn alágbára ayé ṣe meeting rí? Ẹ̀ẹ́dẹ̀ kọ́ síbi ká máa gbọ́, àbí tó bá ṣàlọ́ bá wọn ṣe meeting, àṣà rí kedere. Gbogbo meeting tó bá ń ṣe, ṣèbí Buhari ló máa lọ attend ẹ̀. Wọ́n pa bàbá Ọ̀ṣínbàjò, wọ́n pa á mọ́lẹ̀. Ṣe rí yẹn kó sọ̀rọ̀? Kò kí ń sọ̀rọ̀, kò kí ń lọ ń bá àwọn alágbára ayé ṣe meeting, kò kí ń lọ ṣe meeting. Even àwọn meeting tó máa lọ ń ṣe gan, wọ́n máa ó máa lọ ń ṣe bí meeting ní puppet. Bọ̀ǹgbà tó wá kan bàbá wa àti vice president lásìkò tá a wà yìí, ẹ rí nǹkan tó ṣe ni wọ́n wá invite vice president sókè lókè, wọ́n wá ń fi president gangan, wọ́n ń fi yẹn sílẹ̀ sílẹ̀. Ṣé ojú ń dùn yẹn? Ẹ̀ ríran ni wáì tí wọn pín dọ́gba nígbà ayé Ọ̀ṣínbàjò àti Buhari? Wáì tí Ọ̀ṣínbàjò kì í lọ ṣe meeting káàkiri gbogbo United States America, kí wọ́n máa spot ẹ̀ as vice president? Ṣé ẹ̀yin rí kí wọ́n spot Ọ̀ṣínbàjò as vice president ní gbogbo Nàìjíríà? Ṣé ẹ rí wípé kí orúkọ ẹ̀ kó tàn gbogbo bí BBC ṣe wá ń gbé Ọ̀ṣínbàjò káàkiri gbogbo àná àti jẹ́ta pé à ó lọ bá wọn alágbára ayé ṣe meeting o? Ṣé ẹ rí kí Ọ̀ṣínbàjò, ṣé ẹ rí pé kí wọ́n máa spot Ọ̀ṣínbàjò bẹ́ẹ̀ káàkiri gbogbo the whole world? Ẹ jẹ́ ronú, ẹ jẹ́ já, ẹ jẹ́ sọjí, ẹ jẹ́ má fi ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, panṣágà, àbòsí, àìní lọ síwájú, àìlọ́pọlọ, ẹ jẹ́ má fi báyé ìran yín jẹ́. Ẹ jẹ́ appreciate àwọn tí Olódùmarè gbé wá fún yín kí wọ́n máa sòótọ́, because lásìkò àwọn bàbá wa, wọn ò ní opportunity báyìí. Kò sí any messiah, kò sí any messenger tó wá ń ṣí wọn létí o tó ń tọ́ fi ń gbọ́ràn. Ibi tó bá tì wọ́n sí ló máa tì wọ́n sí. Àmọ́ lásìkò tá a wà yìí, Olódùmarè dé, ó gbé àwọn jagunmólú, ó gbé wọn sáàárín yín, kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Ẹ like wa, ẹ like wa, alala ńláńlá kò káyé. Àwo òwojú yín, àwo gbogbo nǹkan yín, ẹ mọ̀ ń tà wò, Olódùmarè la wò. Àti ẹ̀rọ àwọn kan tó ń bú wa, wọ́n ní Ṣàngó ló ń ṣọkọ ya o, Ṣàngó ló ń ṣọkọ ya. Wọ́n ń bú èmi àtọkọ mi. Ẹ̀yin ò mọ̀ pé Ṣàngó àtọ̀yá ti dé ni. Ṣàngó ló ń ṣọkọ ya, Ṣàngó ló ń ṣọkọ ya. Àwọn irúnmọlẹ̀ ti wọlé dé. Ẹ pè mí lẹ́bọra, ẹ mọ̀ pé bọ́ra ni mí ni. Ó dìgbà tó bá yẹ̀ṣẹ̀ ń sọ fún yín, ṣé kí n máa dìná ìyẹn ni? Ẹbọra ni, nítorí wípé ojú lásán ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn ẹbọra, àwọn alágbára ńlá, àwọn iwin, àwọn alágbára burúkú, àwọn alágbára gidi, àwọn alágbára tó jẹ́ ògbóǹtarìgì alágbára náà lọ́lọ́dùmarè máa gbé kalẹ̀ láti fi fàyín yọ kúrò nínú oko ẹrú. Ṣé ẹ rò bóyá Báíbù àti Kùránì tẹ́yìn ń kà lójoojúmọ́ táwọn China print wá yẹn, òun lè fẹ́ fẹ́ kúrò lóko ẹrú? Ẹ̀ ń tọ́ra yín jẹ́ ni. Àní root ibi tí ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà lẹ sì máa padà sí. Ẹ mọ̀ nǹkan tí wọ́n ń pè ní stone plan. Ah, ó ní kí n lọ wáṣẹ́, ẹnìkan ní kí n lọ wáṣẹ́. Eléyìí tí mò ń ṣe yìí kò ń ṣiṣẹ́ lójú ẹ. Àbúrò bóyá mo kàn wá ń jántó ẹnu ní. No be play play, iṣẹ́ là ń ṣe, à kì í ṣeré. Iṣẹ́ ọpọlọ. Gbogbo ohun tẹ́ ẹ bá wí fún wa kò kan yé. Ọgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Àní Moses gan wọ́n bu. Àwọn ọmọ Ísírẹ́lì, gbogbo yín tẹ́ ẹ jẹ́ ìkan nínú àwọn ọmọ àlè Ísírẹ́lì, tẹ́ ń bú Mósè, ẹ bẹ́ bú Mósè. Jésù gan tẹ́ sọ tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe wá nífẹ̀ẹ́ Jésù tó lọ́wọ́lọ́wọ́ yìí, àsìkò tí Jésù ń ṣiṣẹ́ ìyanu, ẹ bú Jésù. Wọ́n bú Jésù. Kí ni wọ́n sọ sí Jésù tán? Ṣebí torí pé wọn ò nífẹ̀ẹ́ Jésù ni wọ́n ṣe lọ kan Jésù má gbélébù. Ẹ Ṣebí Jésù, ṣebí at the age of 33 years ni wọ́n kàn má gbélébù, wọ́n kórìíra ẹ̀ nínú ayé ni. Ṣebí Jésù yẹn lẹ wá gbé sórí ńsìn, abẹ́ lọ ka history Jésù ni. Wọ́n kàn má gbélébù nítorí pé ó ń jíṣẹ́ tó Lódùmarè rán, gẹ́gẹ́ bí Báìbù ṣe kọ́ fún yín bọ̀. Àwọn ò gbàgbọ́ nínú yẹn nítorí pé a mọ̀ wípé story àwọn Róòmù nìyẹn, story wọn ni. Ẹni tó ránṣẹ́, gẹ́gẹ́ bí ẹni tó ránṣẹ́ ṣe rán, kì í ṣe má sọ pé Olódùmarè gan, because Olódùmarè ò mọ̀ nǹkan tó ń jẹ́ Jésù, torí Olódùmarè, Jésù ọ̀tọ̀, Yáwé ọ̀tọ̀. Bí Yáwé ṣe ránṣẹ́, bó ṣe ń jíṣẹ́ fún àwọn ọmọ àwọn ìran àwọn ọmọ Jerusalem, àwọn torí pé a gbọ́ pé wá sí Áfíríkà. Gbogbo ibi tá a gbọ́ pé lọ jíṣẹ́ sí náà ní Israeli, Jerusalem, àwọn Egypt, gbogbo àwọn ìlú òyìnbó country yẹn ló lọ jíṣẹ́ sí. Ìgbà tó jíṣẹ́ tán ká, kí lẹ ṣe fún ní at the age of 33 years? Ẹ kàn má gbélébùú because ẹ fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀, wọ́n kórìíra ẹ̀, wọ́n fẹ́ gbọ́ ohun tó ń sọ. Bẹ́ẹ̀ náà ni Muhammed. Muhammed, ẹ mọ age of tí Muhammed kú ni. Muhammed kú ní at the age of 50 something bá a ṣe gbọ́. Ṣèbó ń jíṣẹ́ náà ní fún Allah. Ṣèbí nítorí wípé bóyá ọ̀rọ̀ tó nǹkan tó ń ṣe ó le jù, ó le jù, ó le jù ni wọ́n ṣe pa Muhammed. Ṣèbí nítorí pé ẹ fẹ́ gbọ́ ohun tó ń wí náà ni. Àtúntì dé, àwọn ọmọ àwọn ìránṣẹ́ míì tún ti dé, ẹ tún ti ń kàn wọ́n má gbélébù bá. Àmọ́ this time around, ẹ wá lè rí àwa kan má gbélébù. Ṣe fẹ́ gbọ́? Ìránṣẹ́ tó já prápra, Olódùmarè mọ bó ṣe ń ṣiṣẹ́ ẹ. Ìránṣẹ́ tó ṣá prápra, ìránṣẹ́ tó lajú, tó sọjí, tó mọ bó ṣe ń lọ, ìránṣẹ́ tó gbẹ́kẹ̀lé agbára àwọn baba ńlá kú bàbá ẹ̀ tí ò kì í ṣagbára àwọn àjèjì, ìránṣẹ́ tó ríran kedere. Gbogbo àwọn ìránṣẹ́ àbẹ́ mọ̀ pé àwọn ìránṣẹ́ ló dé sí ìrìn àjò yìí. Ẹ àti dé bá ṣe ń dé, àní pé bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Bàbá wa Tinubu, ẹ̀yin ọmọ àlè nínú ẹ̀yin ọmọ kan tẹ̀ ń bèbú síbi ara yín ló wà. Ẹ lọ wọ ẹ̀yìn wò, kẹ́ wò gbèsè ayé yín nínú Nàìjíríà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń live. Àbúrò láwọn tí mo fi wọ́n ẹ́ ni àwọn arúgbó ń bí wọ́n ń live very good, very fine, very beautiful. Tẹ́ ẹ bá lọ sóṣòdì yẹn nísìn, ẹ máa rí àwọn arúgbó wa bí wọ́n ṣe wà létí títì tí wọ́n ń tajà, tí òòrùn burúkú burúkú ń pa wọ́n, tí wọ́n ń fi akẹ̀tẹ̀ tí wọ́n fi ń bo ẹ̀yìn ọrùn. Ẹ̀yin aláìlọ́pọlọ táwa ń sọ fún wípé àní àwọn tó wà nídìí ilẹ̀ yín, tí wọ́n ń control ilẹ̀ yín, tí wọ́n ń jẹ́ president Nàìjíríà, òun làwọn ṣẹ̀ tí máa lọ jókòó sí lánàá yẹn. Ẹ̀yin wá dé bí ẹ wá ń sọ rubbish lẹ́nu. Ẹ dúró ná. Látìgbà tí àwa àtàwọn people yìí tá a ti jọ ń ṣe papọ̀, bó ṣe ń wá sílùú wa, tá a ṣe ń lọ sílùú wọn, bó ṣe ń invite àwọn olórí wa lọ sílùú wọn, ẹ jọ̀wọ́, kí ni nǹkan pàtàkì tí wọ́n ṣe lórí ilẹ̀ wa? Kí ni kókó nǹkan tó ń jókòó ṣe ń bẹ̀? Kí ni iṣẹ́ wọn gangan? Iṣẹ́ wọn wo lẹ rí ń bẹ̀? Ẹ lè sọ fún wa iṣẹ́ tó ń ṣe nínú ilẹ̀ wa, bó ṣe ti ń bá àwọn president wa, àwọn presidential wa ṣe ròpọ̀ròpọ̀ láti 1960, 1914 àti 1914. Before 1914, wọ́n ti wá láti 1825, ìgbà tí wọ́n ṣe amalgamation ní 1914. 1914 to 2023 táwọn people yìí ti wá ń ṣe ròpọ̀ròpọ̀ nínú ilẹ̀ wa, kí ni nǹkan tí wọ́n ń ṣe gangan nínú ilẹ̀ wa? Kí ni wọ́n wá ṣe? Kí ni benefit tẹ́rí pé wọ́n ṣe lórí ilẹ̀ wa? Kí ni benefit tán wá ṣe lórí ilẹ̀ wa gangan? Ẹ lè sọ fún wa ká gbọ́. Ṣé bí ilẹ̀ wa ṣe rí nílẹ̀ wọn ṣe rí? Àjọ ṣe papọ̀ ní o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Àjọ ń ṣe papọ̀ ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ó yẹ wo lẹ̀ wọn lọ sàwùwà, kẹwàá wo lẹ̀ tí wọ́n sàwùwà. Mélòó ṣe ẹ lè dúró sínú ilẹ̀ tí wọ́n ń control? Ṣe lè dúró síbẹ̀? Mélòó nínú wa ló lè dúró sínú ilẹ̀ tí wọ́n sọ pé àwọn ń control? Àmọ́ ilẹ̀ títí wọn làwa ń sá wà náà. Ibẹ̀ làwa ń sá wà láti wá ń jagun kátórépo, láti wá ń ṣe ẹrú fún wọn, láti ń ṣayé wọn. Àwọn dẹ̀ ni wọ́n wá tún wá ń bá àwọn president wa náà, wọ́n ń bá wọn ṣe, ló ń control wọn. A dẹ̀ ní nǹkan mèremère lórí ilẹ̀ wa. A ní gold, a ní diamond, a ní crude oil, a ní ilẹ̀ ọlọ́ràá tá a lè fi gbin nǹkan. Ìgbà tí kò sí àwọn àgbẹ̀ mọ́, táwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́, tá à ń pariwo, tí gbogbo àwọn èèyàn ń ṣe rally káàkiri, ẹ jọ̀wọ́, ṣé wọ́n dá sí i? Ṣé wọ́n wá sí Nàìjíríà? Ṣé wọ́n wá bó ṣe ń pe àwọn presidential meeting nísìnyí tó bá wọn ṣe economic? Ṣé wọ́n pe Buhari ńgbà yẹn wípé kí ló dé tí àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá ò lè lọ sóko mọ́? Ṣé wọ́n ṣe meeting pẹ̀lú presidential wípé Boko Haram ń dúnbú wa nínú igbó? Ṣe rí kan ṣe meeting kan sọ̀rọ̀ lé lórí? Ìgbà tí Buhari tún lọ sọ́dọ̀ wọn ní November, àbí Buhari ò lọ sọ́dọ̀ wọn ní November? Ṣé kò lọ sọ́dọ̀ wọn ní November last year ni?
Kí ni wọ́n bá sọ? Ṣọ́ bá sọ ọ̀rọ̀ bí ikú ṣe ń pa àwọn ọmọ Nàìjíríà? Àní pé ẹ fẹ́ kẹ́ ẹ kú tán lórí ilẹ̀ wọn, àní kò káyé títí wọn. Ẹ mọ nǹkan tó káyé títí wọn? Nigeria is my company. Nǹkan tó káyé títí wọn, òun ni crude oil yìí ti yín, òun ni diamond yín, òun ni gold yín, òun ni platinum yín, òun ni cement yín, òun ni gbogbo nǹkan mèremère yín, òun ni ilẹ̀ yín. Ṣe láwọn ẹ̀yin tẹ́ ẹ wà lórí ilẹ̀ gangan, kò káyé wọn, kò kàn wọ́n. Wọn ò mọ bẹ́ẹ̀ ṣe ń jẹ, wọn ò fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe ń exist. Nǹkan tó kọ àwọn gangan ní ilẹ̀ tẹ́yìn gangan ní tẹ́ ń sùn sí. Ẹ̀yin tẹ́ wà lórí ilẹ̀, kò kàn wọ́n, wọn ò ní time fún yín. Nǹkan tó ní ni tó ní time fún, òun ni nǹkan tó wà lórí ilẹ̀. Ẹ jẹ́ ń sọ ìtumọ̀ God fún yín. God, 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 gold, oil and diamond. Nǹkan táwọn believe lé lórí nìyẹn: gold, oil and diamonds, pẹ̀lú gbogbo àwọn nǹkan mèremère tó kù lórí ilẹ̀. Kò máa yà yín lẹ́nu wípé ńgbà tí bàbá wa fi subsidy sínú epo, ẹ̀ ráwọn Cameroon bí wọ́n ṣe bọ́ síta ní inú ìlú Cameroon. Ṣé àwọn ọmọ Cameroon jẹ́ Yorùbá? Kí ni wàhálà àwọn Cameroon pẹ̀lú Nàìjíríà tó fi jẹ́ wípé gbà tí bàbá Tinubu yọ subsidy, àwọn Cameroon kígbe? Báwo ni ẹ̀ẹ̀bẹ̀ ẹ̀yin Yorùbá ẹ̀ béèrè question wípé kí ni nǹkan tó fa igbe Cameroon? Ṣé Cameroon ní wà nínú map Yorùbá ni tí wọ́n fi ń ké? Kí ló fà tán fi ń ṣe bẹ́ẹ̀? Nítorí pé jìbìtì tí wọ́n ti fi Nàìjíríà lù ní 419. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa pín. Ọwọ́ tẹ fi pín yẹn, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ bá wa pín, ẹ pín, ẹ bá wa pín, nítorí wípé òtítọ́ là ń sọ, òtítọ́ ló máa lékè. Ṣé ẹ rí ìrìn àjò táwa rìn, àwọn ò fi gba owó, àgbà owó lọ́wọ́ ẹnì kankan. Fún gbogbo ẹ̀yin tẹ́ rò pé àwọn Yorùbá Nation, wọ́n ń fi Yorùbá Nation, wọ́n fi ń pawó ni, èmi àtòṣà ńlá ọkọ mi àsí nìkan lára wọn. Àwọn tó ń fi Yorùbá Nation pawó, àwọn tó fi ń pawó, wọ́n mọra wọn. Iṣẹ́ tó Lódùmarè rán wa là ń jẹ́. Ẹ gbà wá gbọ́ o, ẹ gbà wá gbọ́ o, iṣẹ́ tó Lódùmarè rán wa là ń jẹ́. Bàbá Tinubu, ẹ fúnra, ẹ fúnra, ẹ wẹ̀yìn wò. Pánsá ò fura, pánsá jásán. Àjà ò fura, àjà jìn. Onílé tí ò fura, olè ló máa kó lọ. Ẹ jọ̀wọ́, ẹ fúnra, ẹ fúnra dáadáa, ẹ rò dáadáa pé ṣé bó ṣe yẹ kó ṣe lọ nìyẹn? Ṣé tó bá kan Yorùbá, ṣọ́ máa ń ṣe bẹ́ẹ̀? Ṣé tó bá jẹ́ pé Yorùbá ní vice president, ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀? Ṣé wọ́n máa ń fún Yorùbá vice president, ṣé wọ́n máa ń fún ní any chance kankan? Wọn kì í fún ní any chance kankan, but wọ́n ń fún Yorùbá vice president Yorùbá, wọ́n ń fún ní chance nítorí wípé wọ́n fẹ́ gbélé wa lórí. Wọ́n lè gbé àjèjì kankan lé wa lórí, nítorí wípé àsìkò tá a wà yìí, a máa kúrò lábẹ́ àjèjì. Ẹ jọ̀wọ́, kí ni iṣẹ́ Dangote? Tẹ́ ẹ bá fẹ́ gbọ́n sìn, ẹ máa ní pé Dangote ni the richest man in the whole whole, whole, whole world, àbí ní whole Nigeria. Ọmọ ìlú wo ni Dangote? Ṣé Nàìjíríà ni Dangote ni? Ṣé ọmọ Yorùbá ni Dangote ni? Dangote, ọmọ Fúlàní. Òun ló wá jẹ́ the richest person nínú ilẹ̀ Yorùbá. Kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílùú àwọn akónilẹ́rú. Bàbá Tinubu, ẹ fúra. Àwọn people yìí, wọ́n gbé àwọn Fúlàní tì yín láti máa fi control ìjọba yín. Ẹ má gbà fún wọn. Ó ti pẹ́ tí wọ́n ti máa ń ṣe é, àmọ́ ẹ jẹ́ kó yé wọn wípé àsìkò tá a wà yìí, alọ́pọlọ. Àsìkò tá a wà yìí, bó bá ṣe rí ni kẹ́ ẹ ṣe ṣe, nítorí wípé Olódùmarè, ọba òkè, ọba ńlá, kò kí ń ṣe ọba alábòsí, ọba olóòótọ́ ni. Òtítọ́ ló máa lékè, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Òtítọ́ ló máa lékè. Kò sí nǹkan míì tó máa lékè ju òtítọ́ lọ. Kò dẹ̀ sí nǹkan míì tí ó fẹ́ end the story Nigeria ju Yorùbá Nation lọ, because we are the end of the story. Yorùbá Nation ló máa dúró. Àwa ò tújọba mọ́ bàbá Tinubu lórí o. Ẹni tó bá ń sọ wípé ẹ kí lẹ tún fẹ́, mo tiẹ̀ gbá wọn kan tó ń sọ pé kí lẹ fẹ́, ẹ kí lẹ tún fẹ́, Ọlọ́run ti ṣe fún wa, bàbá Tinubu ti débẹ̀, wọ́n máa ṣe fún wa. Fine, bàbá Tinubu ti débẹ̀, wọ́n máa ṣe fún wa. Ṣé títí láéláé ni bàbá Tinubu fẹ́ wà ń bẹ̀ ni? Bàbá Ọbásanjọ́ mà ti di president àná, Buhari mà ti di president àná, gbogbo àwọn tó ti lọ tó ti ṣe presidential, wọ́n mà ti di president àná. Kí ló ń rí ṣe fúnra Yorùbá látìgbà tí wọ́n ti kúrò ní presidential? Nothing, nothing.
Tí bàbá Tinubu bá ṣe ìwọ̀n tán lè ṣe, wọ́n máa kúrò bẹ́ẹ̀ náà ni. Do your best and leave the rest lọ́ máa ṣe. Ẹ̀yin ènìyàn wa, àwa kọ̀ wá síbí láti wá sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Yorùbá Nation tí exist kó tó di pé bàbá Tinubu jẹ presidential. Agbára tí bàbá Tinubu máa fi control ilẹ̀ Nàìjíríà, Olódùmarè á gbé fún wọn. Àmọ́ a gbọ́dọ̀ máa pè wọ́n ṣàkíyèsí wípé kò ní rí bẹ́ẹ̀, because a rí pé cheating ni, because àwọn ò lè gbarú ẹ̀ lórí ilẹ̀ wọn. Àwọn kẹ̀dẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yìí, wọn ò lè ṣe fún àwọn ara wọn, nítorí pé ẹni tó bá lówó ló lówó. Fúlàní ò kì í ṣe ìran wa. Fúlàní ni kò kì í ṣe ìran wa. Bàbá wa ni kó máa lọ sí important meeting bẹ́yẹn bẹ́yẹn. Bàbá wa ní bí ó dẹ̀ wọ̀, kó ní kálukú ṣe kí ni, kó ní kálukú lọ́ ń lo ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ṣe fáwọn bàbá wa látẹ̀yìnwá. Àwa tá a wà ń bí, bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti dúró tì wá látàtàrọ̀, gbogbo ẹ̀yin tó ẹ ti wà pẹ̀lú wa. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kárí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, tẹ́ ń kọ comment bú wa, tẹ́ ń pè wá lóríṣiríṣi orúkọ, àkí ẹ̀yin náà. Olódùmarè ọba ńlá, ọba tó dá wa, tó dá gbogbo wa, á là yín lójú, á jẹ́ kẹ́ rójú inú o. Àmọ́ ẹ má gbàgbé mission Usman Dan Fodio o. Ṣe mọ̀ pé mission Usman Dan Fodio ó wà, ó wà ń bẹ̀, kò dẹ̀ tí ì parẹ́ o. Ìtàn ò dẹ̀ kí ń tán, because ìtàn kì í parẹ́. Ìtàn máa ń repeat ara ẹ̀ ni. Ohun tí wọ́n lọ ṣe, àwọn nìkan ló mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, a kí yín gidi gan ni o. Gbogbo èbú tẹ́ bú wa kò dùn wá o, nítorí wípé a mọ̀ wípé ẹ̀ ríran ẹ̀ mọ̀nà ni o. Ẹ̀yin tí ẹ dẹ̀ comment gidi náà fún wa, a kí yín. Olódùmarè ọba ńlá, ọba tó dá gbogbo wa, ọba tó dálẹ̀ Yorùbá, ọba tó dá origin Yorùbá, tó jẹ́ wá tá a jẹ́ ọmọ aládé. Àwa lọmọ aládé, àwa lọmọ èjìgbàlẹ̀kẹ̀, àwa nìran àkọ́kọ́ tó lódùmarè kọ́kọ́ dá sílé ayé. Àwa la ní gbogbo nǹkan mèremère. Àwa ló yẹ ká wá máa wà on top of the world. Kò yẹ kí ọmọ ẹran wa kó máa jẹ gungun, kọ́ ọmọ aláṣọ wa máa wà kísà. Bàbá Tinubu, 8 years náà lẹ fẹ́ lọ lò ń bẹ̀. 8 years lẹ fẹ́ lọ lò yẹn, Olódùmarè ọba òkè á tọ́ yín sọ́nà o. Àmọ́ after 8 years, kí ni ìrètí wa? Kí ni ìrètí wa, bàbá Tinubu? Lẹ́yìn 8 years ẹ bá ti kúrò ń bẹ̀ tán, kí ni ìrètí wa o? Ṣé àwọn tí ẹ fight, ten fight corruption fún lọ́wọ́lọ́wọ́, ṣé wọ́n tún ní dá corruption padà? Bọ́n àwọn forefathers wa ṣe ń fight corruption lásìkò títí wọn, táwọn akọ́nilẹ́rù yìí bá tún ṣe kí n tó bá tún gba agbára padà, wọ́n á tún gbé corruption padà. Bàbá Tinubu, Olódùmarè á wà pẹ̀lú yín o. Àwa kọ́ ní wípé ká wá sọ fún yín bó ṣe ń lọ ní o, nítorí wípé Olódùmarè nìkan lọ́ba adániwáyé o. Ó dàbọ̀, ó dire o. Mo kí gbogbo yín o. Adániwáyé á wà pẹ̀lú yín o. Ẹ ní rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ bá wa pín ètò yìí o, ẹ bá wa pín o. Tolódùmarè nìkan ló máa ṣe. Yorùbá Nation is no going back.